Àti ojúlùmọ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní mìíràn láti wá sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ń darapọ̀ lóòrèkóòrè, ó sì dá wa lójú wípé bí ẹ ti ń tẹ̀síwájú láti máa gbọ́, ìbùkún Ọlọ́run á tẹ̀síwájú nínú ayé yín. Láti ìpilẹ̀ṣẹ̀ ayé, pàápàá jùlọ láti ìgbà tí ènìyàn ti ń gbilẹ̀ nínú ayé, a ò fi ìgbà kankan gbọ́ rí wípé ẹnìkan wà tí ó lè yí ọwọ́ ìṣẹ̀dá Ọlọ́run padà tí a bá pè é. Orúkọ kan ló jẹ́ aláìlẹ́gbẹ́, orúkọ Jésù ni. Lónìí, tí o bá ṣí ọkàn rẹ payá, máa bọ̀ ní ìsinsìnyí báyìí báyìí, Emmanuel tí à ń wí nípa rẹ̀ yìí, ó lè ṣe ohun gbogbo nínú ayé rẹ̀.
Ẹ wo orin Dáfídì orin 51 ẹsẹ̀ 3. Orin Dáfídì orin 51, 51 ẹsẹ̀ 3. Nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi. Ẹ wo Dáfídì, èmi jẹ́wọ́ ìrékọjá mi. Ó mọ̀ pé òun ti ṣe tí ò dára. Ó wí pé òun ò ti ẹ̀bi yẹn lórí Bẹ́ṣẹ́bà, kò ti ẹ̀bi yẹn sórí ẹnikẹ́ni, ẹnìkan lóde ẹbí rẹ̀, ẹnìkan nínú ilé rẹ̀, kò dí ẹ̀bi yẹn ru ẹnikẹ́ni ohun tí ń là kọjá. Ẹ wo ìyọlẹ́nu yìí. Nígbà tí inú ẹnìkan ò bá dùn, tó bá banújẹ́, ó gbọ́dọ̀ lọ mu sìgá tàbí kó lọ mutí. Nígbà tí ẹnìkan bá ń là kókò tó là tó burú kọjá, ó gbọ́dọ̀ wá nǹkan kan láti lè mú kí ìyọlẹ́nu yẹn kó wálẹ̀ díẹ̀. Rárá, kò ń ṣe àwáwí kankan wípé nítorí ìdí èyí ni mo fi ṣe nǹkan báyìí, nítorí nǹkan báyìí ni mo fi ṣe nǹkan tí mo ṣe yìí. Ó ní èmi jẹ́wọ́ ìrékọjá mi, nígbà gbogbo ni ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ ní iwájú mi. Wo ẹsẹ̀ ìkẹrin, ẹsẹ̀ ìkẹrin. Ó ní ìwọ nìkan ṣoṣo ni mo ti ṣẹ̀ sí. Wèlé yìí, ọkùnrin yìí lẹni tó ní ìdálẹ́bi, ọkàn rẹ̀ dálẹ́bi. Ó ní ìdálẹ́bi nínú ọkàn rẹ̀. Ó mọ̀ wípé òun ò lè gbé ìdálẹ́bi yìí lọ láì jẹ́ pé òun bá yanjú ìṣòro yẹn. Ẹ mọ̀, ìdálẹ́bi ó dàbí ẹrù wúwo tá a dì léèyàn lẹ́yìn ọ̀rùn ni, kò ní lè sáré. Tó bá gbìyànjú láti gòkè, tó bá ń gbìyànjú láti lọ síwájú, ẹ̀bi ẹ̀rù ẹ̀ṣẹ̀ yẹn yóò mọ rin ẹni yẹn mọ́lẹ̀. Ó lè gbìyànjú láti rẹ́rìn-ín músẹ́, ẹ̀rín òfegè, ẹ̀rín ayédèrú, ṣùgbọ́n kò lè jòjú lówó nítorí ẹ̀bi ẹ̀ṣẹ̀ yẹn, nítorí ẹ̀rù ẹ̀ṣẹ̀. Báyìí tó bá wá wá lónìí tó gbé ẹ̀rù ẹ̀ṣẹ̀ yẹn sílẹ̀, ọkàn rẹ yóò fúyẹ́, gbogbo nǹkan yóò yí padà sí rere fún ọ. Inú mi dùn pé o wà ń bí lónìí, pé o sì ń gbọ́rọ̀ yìí wípé tó o bá lè gbé ìgbésẹ̀ tó rọrùn yìí, tó ní ìdálẹ́bi, tó ní ìdánilójú, tó sì ń jẹ́ tó ṣe ìjẹ́wọ́, ìgbé ayé rẹ yóò yí padà sí rere, yóò mọ́lẹ̀ kedere, yóò sì lọ sí ibi gíga lórúkọ Jésù. Ó wí pé ẹ wò léyìí, ìwọ nìkan ṣoṣo ni mo ti ṣẹ̀ sí, tí mo sì ṣe búburú yìí ní iwájú rẹ, kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kí ó lè mọ́ nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. Wo ẹsẹ̀ 5, kíyèsí, kò sọ wípé orílẹ̀-èdè bàjẹ́ rárá. Ìkan omi ló máa ń di odò ńlá. Ẹnìkọ̀ọ̀kan ló mú kí a ní àwùjọ, àkójọpọ̀ àwùjọ ló mú ká ní ìlú, àkójọpọ̀ ìlú mú ká mú ní orílẹ̀-èdè. Báyìí ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, wọ́n burú, àwọn wo ni wọ́n burú? Ìwọ nìkan ṣoṣo dára rẹ mọ̀. Wọ́n jẹ́ olubi, àwọn wo ni olubi? Ìwọ ńkọ́? Ìkan omi ló ń di odò ńlá. Ẹnìkọ̀ọ̀kan ẹnìkọ̀ọ̀kan ló mú kí orílẹ̀-èdè di orílẹ̀-èdè lónìí. Dáfídì ò sì mọ tọ́ka sí wípé wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀, wọ́n jẹ́ olubi, wọ́n jẹ́ ẹni ìdíbàjẹ́, wọ́n ti díbàjẹ́, wọ́n jẹ́ tibí tàbí tọ̀hún. Ó ní kíyèsí, nínú àìṣedéédé ni a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Ẹ wo ẹsẹ̀ 6 níbẹ̀, ẹsẹ̀ 6 wípé kíyèsí, ìwọ ń fẹ́ òtítọ́ ní inú àti ní ìhà ìkọ̀kọ̀ ni ìwọ mú mi mọ ọgbọ́n.
Ẹsẹ̀ keje, ó wí pé fi ewé ìsopù fọ̀ mí, fọ̀ mí.
Bí a ṣe ń kásẹ̀ ètò tòní ńlẹ̀, a ti rí wípé kò sí òdiwọ̀n fún agbára Ọlọ́run. Kò sí ohun kan náà tí Ọlọ́run kò lè ṣe nínú ayé rẹ. Kí wá ló dé tí o ò pinnu fún Ọlọ́run yìí lónìí? Àbí ìfẹ́ inú rẹ yìí náà ló fẹ́ kó tẹ̀síwájú kó lè máa gbé nínú òṣì àti ìpọ́njú? Yan èyí tó dára lónìí, Jésù ń pè ọ́.
Ǹjẹ́ o ti kíyèsí àwọn èèyàn nígbà tí wọ́n bá ń gbàdúrà, wọ́n ní wẹ̀ wá, wẹ̀ wá. Ta ló sọ? Sọ nípa ara rẹ, èmi, ẹ̀ṣẹ̀ tí mo jẹ́wọ́ rẹ̀, ẹ̀ṣẹ̀ tí mo ní ìdálẹ́bi rẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ tí èmi fúnra ra mi ti fi ṣíṣe, tí mo dá, tí mo fi ṣíṣe, tí mo fi kan àwọn ẹlòmíràn. Wẹ̀ mí, fi ewé sópù fọ̀ mí, èmi yóò sì mọ́. Lónìí wà á mọ́. Níbo ló wà? Mo ní níbo ló wà? Lónìí ìbùkún ìgbàlà yóò wà fún ọ. Wẹ̀ mí, èmi yóò sì mọ́. Wẹ̀ mí, èmi yóò sì fún ju ẹ̀gbùn òwú lọ. Ọkùnrin yìí kò béèrè fún wòlíì pé wò mí, tàbí àlùfáà, kò béèrè fún olùṣọ́àgùtàn pé olùṣọ́àgùtàn wàá wẹ̀ mí. Kò pé àwọn adarí ẹlẹ́sìn láti wá wẹ̀ òun. Ó ní ìwọ nìkan ṣoṣo. Wọn lè wẹ̀ ọkàn mi, àwọn adarí ẹlẹ́sìn yóò lè wẹ̀. Ọlọ́run nìkan ṣoṣo ni. Ọlọ́run ẹlẹ́dàá, Ọlọ́run olùràpadà, Ọlọ́run tó ń fúnni nígbàlà, Ọlọ́run tó ní gbogbo agbára, òun nìkan lẹ́nìkan ṣoṣo tó lè ṣe. Níbi tó sì wà níbí lónìí, ẹ̀yin tẹ́ ẹ so papọ̀ tẹ́ ń gbọ́ mi lórí rédíò, lẹ́ ti ń gbọ́ tẹlifíṣàn ní tàbí lórí ẹ̀rọ ayélujára, lónìí yóò wẹ̀ ọ́ mọ́, yóò fọ̀ ọ́ mọ́, yóò gbà ọ́ là. Wo ẹsẹ̀ ìkẹjọ, ó sọ fún wa, ó tún gbàdúrà, ó ní ó ń fẹ́ kí Ọlọ́run Elédùmarè kó ṣe nǹkan kan. Ó ní mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn. Ẹ̀ṣẹ̀ mi ti mú ìjìyà wá, ó ti mú ìbànújẹ́ wá, ó ti mú ìkorò wá. Tó o bá wá dáríjì mí lónìí, tó o bá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, tó o bá gbà mí là lónìí, ayọ̀ yóò wà. Ó ní mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn, kí àwọn egungun tí ìwọ ti rún kí ó lè máa yọ̀. Wo ẹsẹ̀ ìkẹsàn-án, ó sọ fún wa pé pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi, kí ìwọ kí ó sì nu, kí ìwọ kí ó sì pa, kí ìwọ kí ó sì fọ̀, kó o sì pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́, pa gbogbo àṣedéédé mi rẹ́. Yóò ṣe, yóò nu gbogbo àìṣedéédé rẹ nù, yóò fọ̀ mọ́ débi pé àwọn áńgẹ́lì ọ̀run gan wọn ò ní rí ẹ̀ṣẹ̀ yẹn mọ́, wọn ò ní rí ẹ̀gbin yẹn mọ́. Kì í ṣe Sátánì gan ni yóò lè rí mọ́. Wo ẹsẹ̀ ìkejìlá. Ẹsẹ̀ ìkejìlá sọ wípé, ní ẹsẹ̀ ìkejìlá, ó ní mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá. Nígbà tí ẹnìkan bá nígbàlà, ìdáríjì, òmìnira, tí a wẹ̀ mọ́ kúrò ní gbogbo àìṣedéédé rẹ̀, ayọ̀ yóò wà. Ayọ̀ yẹn yóò wọ̀, yóò tọ̀ wá lónìí. Ayọ̀. Ẹnìkan kó sọ pé ayọ̀. Ayọ̀ lójú ọjọ́, ayọ̀ ní òru gànjọ́, ayọ̀ nígbà tí o bá kúrò nínú ayé yìí tó wá lọ bá onídàájọ́ gbogbo ayé, á sọ pé mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, wípé o kì í ṣe ẹlẹ́bi ọkùnrin tàbí ẹlẹ́bi ọkùnrin tàbí obìnrin mọ́, o ti di ẹni tí a ti dá láre. Ìgbàlà rẹ yóò tẹ̀lé ọ lẹ́yìn dé ọ̀run ní orúkọ Jésù. Ó wá sọ wípé kí o sì fi, nígbà tó bá nígbàlà, nígbà tó bá ní ẹ̀rí ìgbàlà yìí, ó ní kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti ní ìdálẹ́bi fún ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti béèrè fún ìwẹ̀nùmọ́ àti ìmúkúrò ẹ̀ṣẹ̀, pé kí ẹ sì mú kí ìgbàlà tọ̀ wọ́n wá. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà yìí nísìnyí lórúkọ Jésù. Ẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ wọn kúrò ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjì àti àlàáfíà nínú ọkàn wọn báyìí. Olúwa, Mo gbàdúrà wípé ẹ jẹ́ kí wọ́n rìn nínú ìgbé ayé ọ̀tun pẹ̀lú ìgbé ayé tó ti yí padà. Ìgbé ayé mo sì ní rí bákan náà mọ́ lórúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ tó mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a mọ̀ wípé ò lè kùnà. Ẹ sọ wípé orúkọ tá a fún Kristi ó jẹ́ orúkọ tó borí gbogbo orúkọ, àti pé ní kété tá a bá dá orúkọ Jésù, gbogbo eékún ló gbọ́dọ̀ wólẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà wípé gbogbo àrùn kò gbóògùn àti gbogbo ìdálóró òkùnkùn, gbogbo ìpọ́njú yóò tẹríba ní kété tá a dá orúkọ Jésù lónìí lórúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu fún ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ìsìnwín yẹn, àrùn ọpọlọ, ọpọlọ tí ò ṣiṣẹ́ déédéé, gba ìwòsàn ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìjú, ẹsẹ̀ tó tóbi bíi terin, ohunkóhun tó wù kó wú nínú àgọ́ ara, Olúwa, mo gbàdúrà ní ọ̀nà ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ dá wọn nídè, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Ìṣò àìsàn ti inú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ ẹnu, àrùn ìṣòro kíndìnrín, ẹ̀dọ̀ tó ní wàhálà, Olúwa, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Iṣẹ́ ìyanu ìwòsàn, iṣẹ́ ìyanu ti ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àrùn tí wọ́n ní kò gbóògùn tàbí ìṣòro àìsàn lọ́jọ́ gbọọrọ, Olúwa, ọkùnrin pẹ̀lú ènìyàn eléyìí lè mọ̀ ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan wọn báyìí, ẹ fọwọ́ tọ́ wọn báyìí, ẹ gbé wọn dìde báyìí. Olúwa, mo gbàdúrà pé àrùn kò gbóògùn yẹn kán gba ìwòsàn lórúkọ Jésù. Ẹ fara yín hàn báyìí, yóò sì ṣe. Ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, ní ẹ̀yìn, níwájú, láàrin gbùngbùn, ní ibi gbogbo. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí, lórí rédíò ní tàbí tẹlifíṣàn, nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ibikíbi tó wù kẹ́ ti mọ́ gbọ́ báyìí. Olúwa, mo gbàdúrà iṣẹ́ ìyanu àti ìfarahàn agbára rẹ̀, ẹ jẹ́ kó wá sí ìṣe. Bí a ṣe ń la ojú wa, à ń la ojú wa sínú iṣẹ́ ìyanu ní orúkọ Jésù. A dúpẹ́ nítorí pé a mọ̀ pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Yẹ ara rẹ wò.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah.
Let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Yeah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún yín ní àǹfààní gẹ́gẹ́ bí ti fún àwọn náà ní àǹfààní láti jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ti rí ìbùkún ọ̀tọ̀ọ̀tọ̀ gbà. Bákan náà là ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú kẹ́ ẹ ní ìlépa láti dé ọ̀run. Bí eléyìí bá jẹ yín lógún, ẹ súnmọ́ ìjọ tó gba Bíbélì gbọ́ kí eléyìí kó lè ràn yín lọ́wọ́ nínú ìrìn àjò yín sí ọ̀run. Bákan náà la fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé ẹ lè ní àsopọ̀ pẹ̀lú wa lórí fọ́nrán yìí, www.dclm.org/connect. Àwọn ìbùkún ọlọ́kan òjọ̀kan ló ṣodo sínú ìtàkùn yìí. Bó ti ní àsopọ̀, ó dá mi lójú wípé Ọlọ́run á bùkún fún ọ. Bákan náà, a fẹ́ fi èyí tó yín létí wípé ìsọjí kárí ayé míì ó tún súnmọ́ tòsí pẹ̀lú Olùṣọ́ Àgùntàn WF Kúmúyì. Bí a ti ní àsopọ̀ káàkiri àgbáyé, ó dá mi lójú wípé ìbùkún tiẹ̀ kò ní fún ọ̀run. Ẹ ṣeun púpọ̀.